Bàbá wa Olóyè Sunday Ìgbòho Òòṣà ọmọ Adéyẹmọ, ó jẹ́ ọkùnrin takuntakun tó jáde fún ìran Yorùbá wípé kí àwọn àjòjì kí wọ́n yé pa àwọn ìyá àti bàbá, ẹ̀gbọ́n lọ́kùnrin àti lóbìnrin, kí wọ́n yé pa wá. Ó jáde. Eléyìí ló ṣokùnfà àwọn tó ṣẹlẹ̀ kọjá tí wọ́n fi bàbá wa Olóyè Sunday Igboho sí ìpamọ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ àwọn ìjọba tí wọ́n fún wọn láàyè àti ní àǹfààní láti wọ ilẹ̀ Yorùbá padà wá, tí í ṣe ibi tá a ti bí wọn lọ́mọ, láti jẹ́ kí wọ́n wá ṣe ayẹyẹ ìkẹyìn fún màmá wọn ní ọjọ́ òní.
Thank you, mommy. Ẹ jọ̀ọ́, ẹ má bínú o, èdè Yorùbá náà la máa sọ. Ẹ jọ̀ọ́, ní ìgbà tẹ́yìn ń bọ̀, torí mo mọ̀ pé ìrìnàjò yín kékeré díẹ̀ náà, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá tó mú yín dé ìgbà láyọ̀ àtàlàáfíà. Ẹ jọ̀ọ́, nígbà tẹ́ ti dé, ṣó láwọn nǹkan tẹ́yìn ti rí bí ọmọ Yorùbá kan tó ti mú inú bí yín tẹ́yìn rò?
Rárá o.
Kò sí.
Àlàáfíà ni gbogbo bí wà láti àtàná tá a ti wà ní.
Àlàáfíà náà lè máa bá wa. Ẹ jọ̀ọ́, ní ṣókí, nǹkan díẹ̀ tẹ́ bá mọ̀ pẹ̀lú sọ nípa bàbá wa Sunday Adéyẹmọ, níta mọ̀ sí Sunday Ìgbòho.
Ohun tí mo fẹ́ sọ nípa bàbá wa Olóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, mo fẹ́ fi àkókò ìrọ̀ gbogbo àwọn ọmọ ọkọ ilẹ̀ Yorùbá wípé ẹ jẹ́ ká fi ọwọ́ sowọ́pọ̀, ká fi ìfẹ́ hàn sí bàbá wa Olóyè Sunday Ìgbòho. Kì í ṣe jàgùdà, kì í ṣe apànìyàn. Ó jáde láti tú ìran Yorùbá sílẹ̀ kúrò ní oko ẹrú, láti jẹ́ kí.